Tí wàá gbà, wàá sọ fún Ọlọ́run pé Olúwa, tí mi ò ro ibi sí, ta lẹni tí mi ò rò ní burúkú ṣùgbọ́n tó ń ro ibi sí mi láti fi ikú ọmọ sèmírọ̀? Ọ̀nàkọnà tó bá fẹ́ gbà láti fi ikú ọmọ sèmírọ̀, Olúwa dí ọ̀nà náà pa. Olúwa dí ipa. Olúwa dí ipa. Gbogbo ẹni tí mi ò robi sí, gbogbo ẹni tí mi ò ṣe níbi ṣùgbọ́n tó lóun á fi ikú ọmọ sèmírọ̀, orúkọ Jésù, gbogbo ọ̀nà tó fẹ́ gbà, Olúwa bá mi dí, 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 Olúwa bá mi dí. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin abiyamọ, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà. Orúkọ Jésù, gbogbo ọ̀nà tí Sátánì tó fẹ́ gbà láti fi kú ọmọ sèmíràn, ẹni tí mi ò rò níbi, ẹni tí mi ò rò ibi sí, ẹni tí mi ò ṣẹ̀, tó lọ́ọ́ máa fi kú ọmọ sèmíràn, gbogbo ọ̀nà tó fẹ́ gbà, Olúwa dí ipa, Olúwa dí ipa, Olúwa dí ipa. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run, gbogbo ẹni tí mi ò rò ibi sí, gbogbo ẹni tí mi ò rò, tí mi ò ṣẹ̀, tó lóun máa fi ikú ọmọ sèmíràn, Olúwa pa, Olúwa pa, Olúwa pa, kọ́wọ́ ẹ̀ tó ká mi. Olúwa pa, kọ́wọ́ ẹ̀ tó ká mi lórí ọmọ. Olúwa bá mi pa, Olúwa pàdánù, Olúwa pa, fi kú òjijì pa, fi kú òjijì pa, fi kú òjijì sẹ́rọ̀, fi kú òjijì pa. Olúwa fi kú pa gbogbo ẹni tí mi ò rò ibi sí, gbogbo ẹni tí mi ò rò ibi sọ́mọ ẹ̀, lórúkọ Jésù, tó lóun máa fi kú ọmọ sèmíràn, lórúkọ Jésù mo gbàdúrà, Olúwa bá mi pa, kọ́wọ́ ẹ̀ tó ká mi, kọ́wọ́ ẹ̀ tó ká wọn mọ́ mi. Olúwa pa, kọ́wọ́ ẹ̀ má bàa ká wa. Olúwa pàdánù, Olúwa pàdánù, fi kú òjijì pàdánù, fi kú òjijì pàdánù, fi kú òjijì pàdánù, fi kú òjijì pàdánù. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ọ̀nà tí Sátánì ti ní lọ́kàn ara rẹ̀, ẹlòmíì wọn ò ní fi kú ọmọ sèrò nígbà táwọn ọmọ yẹn wà ní kékeré. Ẹlòmíì ó dìgbà tí àwọn ọmọ yẹn bá débi ògo wọn tán fẹ́ ṣe rere. Ẹlòmíì ó dìgbà tí ọmọ yẹn bá lọ́kọ tàbí tó bá láya. Ẹlòmíì ó dìgbà tí àwọn ọmọ yẹn bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní bí ọmọ, ibẹ̀ náà dúró sídè wọ́n. Ẹlòmíì ó dìgbà tí àwọn ọmọ yẹn bá rí iṣẹ́ ayọ̀, wọ́n wá lọ dúró de ọmọ yẹn sí ibi iṣẹ́. Wàá wá máa sọ fún Ọlọ́run, gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ gbà láti fi ikú ọmọ sèmíràn, Olúwa dí ipa, Olúwa dí ipa, Olúwa dí ipa, Olúwa dí ipa. Àgbélébù dí ipa, fi àgbélébù dí ipa, fi àgbélébù dí ipa, fi àgbélébù dí ipa. Bíbélì sọ wípé ẹrù yóò fúyẹ́ ní Káfárì. Olúwa, mo gbàdúrà lónìí lábẹ́ Káfárì, orúkọ Jésù, gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ gbà láti fi ikú ọmọ sèmíràn, Olúwa fàgbélébù dí ipa, Olúwa fàgbélébù dí ipa lórúkọ Jésù. Ayé yìí kún fún bánújẹ́, ọkàn wa pòrúurú, ẹrù yóò fúyẹ́ ní Káfárì, Káfárì, Káfárì. Jésù ti san gbogbo gbèsè wa, wá gba ìsinmi rẹ̀ lónìí. Jésù ti san gbogbo gbèsè wa, wá gba ìsinmi o. Jésù ti san gbèsè wa àti tàwọn ọmọ wa. Orúkọ Jésù, gbogbo ọ̀nà tí èṣù fẹ́ gbà, lórúkọ Jésù lónìí, gbogbo ọ̀nà kọ̀nà tí èṣù fẹ́ gbà láti fi kú ọmọ sèmíràn, àgbélébù dí lónìí, àgbélébù dí lónìí, àgbélébù dí lónìí. Àgbélébù jà fún mi, àgbélébù jà fún mi, àgbélébù jà fún mi. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ibi tí Sátánì mú orúkọ àwọn ọmọ mi yà láti fi wọ́n pa mí lẹ́kún, Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná fún èṣù. Olúwa sọ orúkọ wọn di iná fún ọ̀tá. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná. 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 Mọ́ Sátánì lọ́wọ́, sọ orúkọ àwọn ọmọ mi di iná. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná. Ẹ̀jẹ̀ Jésù, sọ orúkọ àwọn ọmọ mi di iná. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di iná lórúkọ Jésù. O ò mọbi tórúkọ àwọn ọmọ yẹn lè dé. O ò mọbi tán ti lè rí. Wọ́n lè rí lórí social media, orí Facebook, orí WhatsApp, anywhere. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa sọ orúkọ àwọn ọmọ mi dínà níbikíbi, níbikíbi, níbikíbi. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi dínà. Iná Ọlọ́run kó máa jó Lórúkọ Jésù, ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, ẹni bí tó bá pe orúkọ àwọn ọmọ mi, àbí tó bá gbórúkọ àwọn ọmọ mi kiri, àbí tó bá gbé ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi kiri, Olúwa sọ di iná mọ́ wọn lọ́wọ́. Olúwa sọ di iná mọ́ wọn lọ́wọ́. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi di ẹ̀rù jẹ̀jẹ̀ lórúkọ Jésù. Bíbélì ṣáà ti kọ́ wípé iná ṣáájú Olúwa, ó jó àwọn ọ̀tá rẹ̀ run. Gbogbo ẹ̀yin ọ̀tá orere nínú ayé àwọn ọmọ mi, orúkọ Jésù, ó yá, Ọlọ́run sọ orúkọ àwọn ọmọ mi d'iná. Gbogbo ẹ̀yin ọ̀tá rere nínú ayé wọn, ó yá, ẹ máa jó sọnù, ẹ máa jó sọnù, ẹ máa jó sọnù. Olúwa sọ orúkọ àwọn ọmọ mi d'iná fún Sátánì lórúkọ Jésù. Fún àwọn ọ̀tá wọn, Olúwa sọ orúkọ wọn d'iná. Fún ọ̀tá tèmi gan, ọ̀tá bàbá wọn, Olúwa sọ orúkọ àwọn ọmọ mi d'iná mọ́ wọn lọ́wọ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, níbi gbogbo tí àwọn ọmọ mi máa dé lóde àgbáyé, Olúwa ṣíwájú wọn, Olúwa wà lẹ́yìn wọn, Olúwa wà lọ́wọ́ ọ̀tún wọn, Olúwa wà lọ́wọ́ òsì wọn, Olúwa ṣíjìbò wọn, Olúwa ṣíjìbò wọn, Olúwa ṣíjìbò àwọn ọmọ mi ní gbogbo ìrìn àjò ayé wọn. Olúwa ṣíjìbò wọn lórúkọ Jésù. Olúwa ṣíjìbò àwọn ọmọ mi. Olúwa wà níwájú wọn, Olúwa jẹ́ àtìlẹ́yìn wọn, Olúwa wà lọ́wọ́ ọ̀tún wọn, Olúwa wà lọ́wọ́ òsì wọn. Ààbò májẹ̀mú jẹ́ ó dájú lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Ààbò Ọlọ́run kó dájú lórí yín o lórúkọ Jésù. Níbi gbogbo tẹ́ ẹ bá dé lóde àgbáyé, orúkọ Jésù, ìpamọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run ọ̀gá ògo kó wà nínú ayé yín, kó wà lórí ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, nígbà tí mo kéré yìí, láàárọ̀ ayé mi, ní ọ̀sán ayé mi, ní ìrọ̀lẹ́ ayé mi, ní àṣálẹ́ ayé mi, mi ò ní fojú sunkún ọmọ, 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 mi ò ní fojú sunkún ọmọ. Bí Sátánì fẹ́, bí èṣù kọ̀, mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní fojú sunkún ọmọ. Ẹkún ọmọ dèwọ̀ mi, ẹkún ọmọ dèwọ̀ mi. Name of Jesus Christ, Lord, you will turn the name of my children to fire for anyone that takes their name to any evil place in the name of Jesus Christ. Ó yá, ó yá, wàá gbàdúrà yẹn lórúkọ Jésù. Ní àárọ̀ ayé mi, ní ọ̀sán ayé mi, ní ìrọ̀lẹ́ ayé mi, ní àṣálẹ́ ayé mi, mi ò ní fojú sunkún ọmọ. Lára àwọn tó máa sunkún ọmọ, Olúwa, yọ orúkọ mi kúrò ńbẹ̀. Olúwa, fa orúkọ mi ya. Olúwa, fa orúkọ mi ya. Mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní fara gbàwẹ̀ ọmọ. In the name of Jesus Christ, I will not cry over my children. In the name of Jesus Christ, I will not sorrow over my children. I will not cry over my children. In the name of Jesus Christ. Ah, Lord, I pray, I am not part of those parents that will cry over their children. Hey, in the name of Jesus Christ, I renounce it, I reject it. In the name of Jesus Christ, I am not part of them. Oh, that is why I am rejecting it. I will never cry over my children at any period of my life. In the name of Jesus Christ, at any point of my life, at any period of my life, I will not cry over my children. In the name of Jesus Christ, Daddy, erase my name, erase my family name, erase my husband's name, erase my name from parents that will cry over their children. It is not my portion. It is not our portion. We reject it. We renounce it. In the name of Jesus Christ, I will not cry over my children. In the name of Jesus Christ, it is a taboo. In the name of Jesus Christ, Lord, I reject it. Èmi ò ní fojú sunkún ọmọ. Èmi ò ní fojú sunkún ọmọ. Mi ò ní fara gbàwẹ̀ ọmọ. Mi ò ní fojú sunkún ọmọ. Mi ò ní fara gbàwẹ̀ ọmọ. Mi ò ní fojú sunkún ọmọ. Mi ò ní fara gbàwẹ̀ ọmọ. Jésù Olúwa wa. Bíbélì sọ wípé àwọn ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì li èrè rẹ̀. Ó ní bí ọfà ti rí lé ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ rí ní ọwọ́ rẹ̀. Ìdí nìyẹn tí mo fẹ́ fi kó àwọn ọmọ tèmi sí ọwọ́ rẹ̀. Torí bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ rí ní ọwọ́ Ọlọ́run. Olúwa, wàá wá gbàdúrà, Olúwa, mo yọ̀ǹda àwọn ọmọ mi sọ́wọ́ rẹ̀. Torí tán bá ti wà lọ́wọ́ Olúwa, wọn ò lè ṣubú. Tán bá ti wà lọ́wọ́ Ọlọ́run, ayé ò lè rí wọn mú. Tán bá ti wà lọ́wọ́ Ọlọ́run, ayé ò lè fi wọ́n pa ọ́ lẹ́kún. Tán bá ti wà lọ́wọ́ Ọlọ́run, wọn ò lè bọ́ sọ́wọ́ ogun. Olúwa, mo kó àwọn ọmọ mi lé ọ lọ́wọ́. Ah, Daddy, I release all my children unto you in the name of Jesus. Ọlọ́run máa báṣẹ́ lọ láyé wọn. Olúwa máa báṣẹ́ lọ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, mo kó wọn lé ọ lọ́wọ́.
Torí ohun gbogbo tó fi fún wa, tìrẹ ní í ṣe. Ọlọ́run, mo kó wọn lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Máa báṣẹ́ lọ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, mo kó àwọn ọmọ mi lé ọ lọ́wọ́, torí ìwọ ni ààbò, ìwọ ni ìpamọ́, ìwọ ni ibi ìsádi, ìwọ ni òjìji wọn, ìwọ ni ìṣọ́ wọn. Olúwa, mo kó àwọn ọmọ mi sí ọwọ́ rẹ. Olúwa, bá mi pa wọ́n mọ́. Olúwa, bá mi tọ́jú wọn. Olúwa, bá mi tọ́jú wọn, kọ́wọ́ ayé má bàa ká wọn, káyé má bàa fi wọ́n pa mí lẹ́kún. Olúwa, mo kó wọn sọ́wọ́ rẹ. Olúwa, mo kó wọn sí ìkáwọ́ rẹ. Olúwa, I release all my children unto you in the name of Jesus Christ. Olúwa, mo kó wọn lé ọ lọ́wọ́. Olúwa, mo kó wọn sí abẹ́ ààbò rẹ. Olúwa, mo kó wọn sí abẹ́ ìṣọ́ rẹ lórúkọ Jésù. Ọlọ́run, mo kó wọn lé ọ lọ́wọ́ o. Olúwa, máa báṣẹ́ lọ nínú ayé wọn. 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 Olúwa, máa báṣẹ́ lọ nínú ayé wọn, torí tìrẹ ni. Orúkọ Jésù. Olúwa, tìrẹ ni wọ́n ń ṣe. Olúwa, bá mi tọ́ wọn. Olúwa, bá mi pa wọ́n mọ́. Olúwa, bá mi dàbò rẹ àti ẹ̀jẹ̀ rẹ bò wọ́n, kí ọwọ́ ayé má bàa ká wọn, kẹ́mi gan má bàa kábàámọ̀ lórí wọn, kí èmi gan kí n má bàa káyé má bàa fi wọ́n pa mí lẹ́kún. Olúwa, máa bá mi kó wọn jẹ. Olúwa, máa bá mi tọ́ wọn. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run ọ̀nà kan tí ọ̀nà mìíràn tí Sátánì máa ń gbà láti fi àwọn ọmọ pa òbí lẹ́kún, òun ni ìrìn àjò wọn lóde àgbáyé, ibi tí àwọn ọmọ yẹn tí wọ́n lè rìn dé. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, Bíbélì sọ pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ó ní nítorí tó ti fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ó ní ẹni tí ó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ẹni tí kò sì búra ẹ̀tàn. Ó ní òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa Ọlọ́run ìgbàlà rẹ̀. Ó ní ẹ̀yin ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, àwọn ìran tí ń ṣe àfẹ́rí ojú rẹ̀, ìwọ Ọlọ́run Jákọ́bù. Ó ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé. Ó ní ta lé ọba ògo yìí? Ó ní Ọlọ́run tí ó lágbára, Ọlọ́run tí ó lé ní ogun, Ọlọ́run tí ó lágbára, òun lé ọba ògo. Ó yá, ẹ gbọ́ àṣẹ Olódùmarè. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, níbi gbogbo tí àwọn ọmọ mi máa dé lóde àgbáyé, níbi gbogbo ní ìrìn àjò wọn gbogbo tí àwọn ọmọ mi máa dé lóde àgbáyé, nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, Olúwa gba ilẹ̀ ọba fún wọn. Olúwa gba ilẹ̀ àjèjì fún wọn. Olúwa gba ilẹ̀ ọba fún wọn. Olúwa gba ilẹ̀ àjèjì fún wọn. Gbogbo ilẹ̀ tán máa tẹ̀ lóde àgbáyé ò gbọ́dọ̀ hun àwọn ọmọ mi. Lórúkọ Jésù, gbogbo ilẹ̀ tán máa tẹ̀ lóde àgbáyé ò gbọ́dọ̀ hun àwọn ọmọ mi. Lórúkọ Jésù, ilẹ̀ ò gbọ́dọ̀ kọjú ìjà sí wọn. Ilẹ̀ ò gbọ́dọ̀ bá wọn jà. Ọmọ aráyé ò gbọ́dọ̀ torí ilẹ̀ mú wọn. Orúkọ Jésù, ọmọ aráyé ò gbọ́dọ̀ torí ilẹ̀ ṣe wọ́n níbi. Ọmọ aráyé ò gbọ́dọ̀ torí ilẹ̀ mú àwọn ọmọ mi, nítorí pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Oh yeah, you have to claim that. Lórúkọ Jésù, wherever my children will be, all over the universe, Daddy, I pray that the Lord will sanctify everywhere that my children will step into in the name of Jesus Christ. I pray, you will pray that in the name of Jesus Christ, my children will not be victim of death in any place they go to. In the name of Jesus Christ. Lórúkọ Jésù, mo gbàdúrà lórí gbogbo ilẹ̀ òde àgbáyé tí àwọn ọmọ mi máa dé dúró, tó máa fẹsẹ̀ tẹ̀. Ọmọ aráyé ò gbọ́dọ̀ rí wọn mọ́. Ọmọ aráyé ò gbọ́dọ̀ ṣe wọ́n níbi. Lórúkọ Jésù, ọmọ ènìyàn ò ní rá àwọn ọmọ mi mú o. Lórúkọ Jésù, ọmọ aráyé ò ní rá àwọn ọmọ mi mọ́. Lórúkọ Jésù, I put my children in your care, Lord. Put an hedge of fire around them for internal protection in Jesus' name. Amen. Wàá máa sọ fún Ọlọ́run lóde àgbáyé pátápátá. Olúwa, mo gbàdúrà, Olúwa, níbi gbogbo táwọn ọmọ mi máa fẹsẹ̀ tẹ̀, lórúkọ Jésù, Olúwa gba ibẹ̀ fún wọn. Olúwa gba ilẹ̀ ọba fún wọn. Olúwa gba ilẹ̀ àjèjì fún wọn. Olúwa dẹ̀jẹ̀ rẹ bóbẹ̀. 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 Lórúkọ Jésù, everywhere that my children will be, everywhere that my children will go to, in the name of Jesus, sanctify the place. In the name of Jesus Christ, all over the world, the peace of the Lord will be with them. It will reign in their life. In the name of Jesus Christ. Lórúkọ Jésù, àwọn ọmọ mi ò ní kúkú oníkú níbi gbogbo tán bá dé dúró lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwọn ọmọ mi ò ní gba kú oníkúkú. Àwọn ọmọ mi ò ní kúkú oníkú. Wọn ò ní torí ilẹ̀ mọ́ àwọn ọmọ mi. Lórúkọ Jésù, bó ní wọn ò ní torí ilẹ̀ mọ́ àwọn ọmọ mi. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín. Wàá wá máa ṣàmì àdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, a gbé ọ ga nítorí a ti gbàdúrà sí ọ, ìwọ Ọlọ́run sì ti gbọ́. A wá tẹ̀síwájú nínú àdúrà náà. Gbogbo ọ̀nà kanà tí Sátánì yóò wù tó fẹ́ gbà láti fi ikú ọmọ sí èmi àti rẹ rọ̀, orúkọ Jésù, lónìí ọ̀run dí ọ̀nà náà. Lórúkọ Jésù, gbogbo nǹkan tí Sátánì fẹ́ ṣe láti fi ikú ọmọ sí èmi àti rẹ rọ̀, lórúkọ Jésù, lónìí ọ̀run bà iṣẹ́ náà jẹ́. Orúkọ Jésù, mo gbàdúrà, gbogbo agbára kágbára tí Sátánì yóò wù kó ní dání àti àwọn olùbáṣiṣẹ́ rẹ̀ lórúkọ fi ẹkún ọmọ sọ èmi àti rẹ rọ̀, orúkọ Jésù, lónìí ọ̀run bomi pa. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ohun tó máa ń mú kábíyamọ ti yọ̀rí ṣùgbọ́n tí kì í yọ̀ mọ́ lórí ọmọ, irú ohun bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yẹ lọ ṣègbé dànù. Gbogbo ohun tó máa ń mú kábíyamọ ṣiṣẹ́ láàárọ̀ tó tún máa dojú alẹ́ tá tún máa ṣiṣẹ́ títí tí yóò fi kú tí kì í jèrè ọmọ, orúkọ Jésù, lórí èmi àti rẹ lónìí ọ̀run bàjẹ́. Ó yẹ ẹgbẹ́ àṣẹ Olódùmarè. Gbogbo ohun tó máa ń mú kọ́mọ ẹni kúrò nílé, kó lóun fẹ́ kó ní òun fẹ́ wá ọ̀nà àtijẹ àtimú lọ, ṣùgbọ́n tí wọ́n máa ń gbé òkú ọmọ padà kánimọ́lé, orúkọ Jésù, lórí mi, lórí rẹ, lórí ọkọ mi, lórí ọkọ rẹ, lórí aya rẹ, lórí àwọn ọmọ náà, orúkọ Jésù, ọ̀run bàjẹ́. Ó yẹ ẹgbẹ́ àṣẹ Olódùmarè. Bíbélì sọ wípé ẹ ké pè mí, èmi yóò dá yín lóhùn, nítorí pé a mọ̀ wípé tá a bá pè ọ́, ìwọ ọ̀run á dá wa lóhùn. Òun náà la ṣe ń pè ọ́. Orúkọ Jésù, gbogbo àwọn ọmọ wa la kó sí abẹ́ ìṣọ́ ọ̀gá ògo. Ọ̀run jàre máa bá wa tọ́jú wọn. Ọlọ́run máa bá wa tọ́ wọn o. Lórúkọ Jésù, lórí ilẹ̀ yìí, àwọn ọmọ wa yóò gbébẹ̀, wọn ó ṣe rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Àtèmi àtiwọ́ àti ìdílé wa, a ò ní mọ ìbànújẹ́ àti ọ̀fọ̀ lórí ọmọ. Lórúkọ Jésù, a ti mọ ayọ̀ ọmọ, a ò ní mọ ìbànújẹ́ lórí ọmọ, a ò ní mọ ẹkún lórí ọmọ, a ò ní mọ ìdágìrì lórí ọmọ, a ò ní mọ ìṣòro lórí ọmọ, a ò ní mọ ìdìbàjẹ́ lórí ọmọ. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù Olúwa wa. Lórúkọ Jésù, àtèmi àtiwọ́, ìṣòro ogun káwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀ lórí ọmọ, lórúkọ Jésù, kò ní dìde sẹ́mi àti rẹ. Bó ti wù kí àwọn ọmọ wa yẹn kán ìkéré tó títí tí wọ́n fi lo ilé ayé wọn lórí èèpẹ̀ yìí, lórúkọ Jésù, a ò ní fojú sunkún wọn. Bó ti wù kí èmi àti rẹ náà wá dàgbà tó, ká gbó tó lóde àgbáyé, bó wù wá ká 100, ká 150, a ò ní fojú sunkún ọmọ, a ò dẹ̀ ní mọ ìkorò àti ìbànújẹ́ lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù Olúwa wa. Àmín. I love you always. God bless you. God bless you.